Àṣírí àwọn gbajúmọ̀ olóṣèlú àti àwọn alágbára orílẹ̀-èdè yìí tí wọ́n ra dúkìá sí ìlú Dubai tó wà lórílẹ̀-èdè United Arab Emirates ó mà ti tú síta, tó sì jẹ́ wípé àwọn dúkìá tí ó ń súnmọ́ 2,000, 1,824 assets, ìní àwọn olóṣèlú àti alágbára Nàìjíríà tí wọ́n yóò tó bí 200, ìyẹn 200 Nigerian politicians and VIPs, ìní wọ́n ní sí ìlú Dubai. Kódà, àpapọ̀ gbogbo àwọn dúkìá tí wọ́n ní náà, wọ́n ní yóò tó bílíọ̀nù 1 dọ́là tí yóò fẹ́ tó tí ó lé ní tírílíọ̀nù 1 náírà owó ilẹ̀ yìí lásìkò yìí. Nínú iṣẹ́ ìwádìí ńlá tí iléeṣẹ́ kan, ìyẹn Organized Crime and Corruption Reporting Project, OCCRP, tí wọ́n ṣe pẹ̀lú àwọn iléeṣẹ́ ìwé ìròyìn káàkiri àgbáyé tí wọ́n yóò tó bí 70, 70 media houses, ìní wọ́n mà ti ṣe ìwádìí tó sì tú àṣírí pé nínú gbogbo àwọn orílẹ̀-èdè tí ó ní dúkìá, ìyẹn àwọn ọmọ orílẹ̀-èdè tó ní dúkìá sí ìlú Dubai jù, orílẹ̀-èdè Nàìjíríà ló ṣe ipò kejì o, tí àwọn ọmọ Nàìjíríà tí wọ́n ní dúkìá olówó iyebíye tí yóò fẹ́ súnmọ́ 2,000. Ṣùgbọ́n lára àwọn gbajúmọ̀ ọmọ Nàìjíríà tí wọ́n ní dúkìá tí wọ́n forúkọ díẹ̀ lára wọn ni igbákejì ààrẹ àná, igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀-èdè yìí, Alhaji Atiku Abubakar, tí wọ́n ní ó ní dúkìá olówó iyebíye tí owó ẹ̀ yóò jẹ́ mílíọ̀nù 1 lé dọ́là, èyí tí yóò lé ní bílíọ̀nù 1 náírà owó ilẹ̀ yìí. Kódà, agbègbè Palm Tower tó wà ní ìlú Dubai ni wọ́n ní Àtíkù ló ra dúkìá ẹ̀ sí. Bákan náà ni ọmọ Àtíkù tí ò ju ọdún 23 lọ, 23 years, ìyẹn Hadiza Àtíkù, òun náà mà ní dúkìá olówó iyebíye sí tòsí ibi tí bàbá ẹ̀ náà wà. Bẹ́ẹ̀ náà ni mínísítà ètò ìdájọ́ lórílẹ̀‐èdè yìí tó jẹ́ agbẹjọ́rò ìjọba Nàìjíríà báyìí, amòfin àgbà Lateef Fagbemi, Senior Advocate of Nigeria, SAN, wọ́n ní bàbá náà mà tún ní dúkìá, òun náà ní dúkìá sí ìlú Dubai, bó tilẹ̀ jẹ́ pé ó ti ní dúkìá yìí kó tó dé inú ìjọba rárá àti rárá. Bákan náà, ẹni tó tún ní dúkìá sí ìlú Dubai ẹni gómìnà àná ní ìpínlẹ̀ Kaduna, Malam Nasiru El-Rufai. Bákan náà ni igbákejì olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party lọ́dún tó kọjá, Peter Obi, ìyẹn ọ̀gbẹ́ni Datti Ahmed Baba, òun náà ní dúkìá sí ìlú Dubai, bó tilẹ̀ jẹ́ pé òun náà sínú ìjọba, ṣùgbọ́n ó ti ṣe sẹ́nítọ̀ àti ọ̀nàrẹ́bù ilé ìgbìmọ̀ aṣòfin kékeré l'Àbújá rí. Bákan náà, àwọn olóṣèlú tó tún ní dúkìá sí ibẹ̀ ní gómìnà àná tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Sokoto, Alhaji Attahiru Bafarawa, gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Abia, Sẹ́nitọ̀ Orji Uzor Kalu, gbajúmọ̀ sẹ́nitọ̀ ìpínlẹ̀ Enugu tó wà lẹ́wọ̀n ní ìlú London lásìkò yìí ni Sẹ́nitọ̀ Ike Ekweremadu, òun náà ní dúkìá sí ìlú Dubai o. Yàtọ̀ sí àwọn eléyìí, àwọn tó tún ní dúkìá ní Ifeanyi Ubah tó jẹ́ gbajúmọ̀ olóṣèlú ilẹ̀ Ìgbò. Àwọn míì tó tún ní dúkìá síbẹ̀ òun ni gbajúmọ̀ olóṣèlú ìpínlẹ̀ Ondo ni Sẹ́nitọ̀ Ibrahim Jimoh. Bẹ́ẹ̀ náà ni gbajúmọ̀ ọ̀gá ọlọ́pàá tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè tó jẹ́ ọmọ ilẹ̀ Yorùbá ni olóògbé Tafa Balógun, òun náà ní dúkìá olówó iyebíye sí ìlú Dubai. Kódà, wọ́n pọ̀ jù bẹ́ẹ̀ lọ, tó sì tún jẹ́ pé gbogbo àwọn ọ̀gá ọlọ́pàá, ọ̀gá sójà tó ti fẹ̀yìntì làwọn náà ní dúkìá sí ìlú Dubai lórílẹ̀‐èdè United Arab Emirates.